ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته،
صفاته،
واحد في صفاته،
في صفاته،
قادر بأفعاله،
أفعاله،
منفرد بكماله،
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ،
أنت بارئ،
مصوري كيف شئته، في تكويم حسنتني، الله جل جلاله.
شئته حسنتني. يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم، أبعد عنا عدونا
انصرنا، انصرنا، أنت راحم، إبليس
وجنوده. وقاية الله أغنت عن مضاعفة،
آمين،
من الدروع وعن عالم من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة،
آمين،
من الدروع وعن عالم من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة، من الدروع وعن عالم من الأتم، من الدروع وعن عالم من الأتم.
آمين،
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش
إيلافهم
رحلة الشتاء والصيف
فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم
من جوع وآمنهم من خوف. آمين يا الله.
لا إله إلا الله.
لا إله إلا الله.
ما شاء الله.
ما شاء الله.
Ashukuru lillah.
Ashukuru lillah.
Alhamdulillah.
Alhamdulillah.
Subhanallah.
Subhanallah.
Hasbi Allah.
Hasbi Allah.
Tawakkaltu ala Allah.
Tawakkaltu ala Allah.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Astaghfirullah.
Astaghfirullah.
La hawla wa la quwwata illa billahi al-aliyyil azim.
La hawla wa la quwwata illa billahi al-aliyyil azim.
Allahumma rabbana furiya fawa.
Àmín.
Sheikh Mahmudu bawake baba wa.
Àmín.
Fi wasali jana onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma rabbana furija fawa Sheikh Mahmudu bawake baba wa fi wasali janna onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi ríra.
Aláti àfírira.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Aláti àfimọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana furija fawa Sheikh Mahmudu bawake baba wa fi wasali janna onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn máa ká ṣàdúrà fún wa ní.
Wàláhí lódodo, wàláhí bẹ́ẹ̀ ni.
Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tá a fi sílẹ̀ lọ kó má bàjẹ́ Olúwa.
Allah. Àmín. Àfi sílẹ̀ lọ.
Ilé ẹ̀kọ́ wa Amẹ́ríkà sí mọ́sálásí Bùsẹ̀rì, ìlàlẹ́ àmàmì iwájú ní kó má rè.
Àmín. Alibusiri amami. Àmín Olúwa. Allahumma rabbana furija fawa Sheikh Mahmudu bawake baba wa fi wasali janna onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àbẹ́ kó tó ṣẹ̀dá wa, ó tún wá ní ká máa ṣẹ̀mí dìwòyí, a dúpẹ́ fún.
Alhamdulillah.
A tún wá látún pàdé ara wa lénìí. Ọlọ́run ní káwa ó lè ráyè wá, ká sì lè jókòó, kẹ́yìn náà kẹ́sì lè máa gbọ́ wa. A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillahi Rabbil alamin.
Ọba tó ṣẹ̀dá wa,
Allah.
ó sì ń tètò ìgbésí ayé wa, ó fọ̀nà mọ̀ wá Ìsìláàmù yìí, a dúpẹ́ fún.
Alhamdulillah.
Ó wá ṣe àyànfẹ́ rẹ̀ Ànábì Muhammadu ní àtọ̀nà rẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Òun ló fi wá lẹ́nà ohun tí a wà yìí. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún àyànfẹ́ rẹ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá wa ṣe fáwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n ṣe Ìsìláàmù pẹ̀lú ẹ̀. Àwọn sàábé àtàwọn tó tẹ̀lé wọn àtàwọn tó pọ̀wọ́ lé wọn tí wọ́n tọ́ ọ̀nà wọn ní dáadáa, bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn.
Àmín. Àmín.
Àwọn tó wá ṣe àwa náà tá a rí kíní ìgbà lọ́wọ́ wọn, Ọlọ́run ìkẹ́ la tọrọ fún wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Àwa náà, èmi yín, Àwa tá a jọ ń gbọ́hùn ara wa, tá a sì jọ ń wora wa. Ọba tó ṣá wa náà kù, a jọ kíra wa. A dúpẹ́.
Alhamdulillah.
Àwọn kan lọ́lọ́run ọba gbé ètò yìí lé lọ́wọ́. Àwọn kan lọ́lọ́run ọba fi kẹ́ tí wọ́n sì mójútó. A kí wọn o, olùdarí iléeṣẹ́ yìí, Sunna TV Yorùbá, Alhaji Abdulrazak Sakasifu Àríkọ́ṣe, a kí yín àtàwọn àbúrò lẹ́yìn yín, Musa Muhammad Yakub, gbogbo yín náà la kí, gbogbo ọmọ Sakariyau Àríkọ́ṣe Super. Ọlọ́run ọba tó ti ń fún yín ṣe kò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
Àmín.
Ìrọ̀rùn yóò sì wá máa wà nínú ẹ̀ fún yín tẹ́ máa fi ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń náwó bẹ́ẹ̀ náà lẹ́ ń nára. Ẹ wá ní kò sí báwọn tí lè máa ṣe tó, ọwọ́ kan kì í dá igbá gbé sórí.
Masha Allah.
Ẹ lè dá ṣe. A fẹ́ kí Ìsìláàmù kó ní lọ síwájú ni, ẹni mùsùlùmí ní yín lóòótọ́. Àmọ́ àwọn tẹ́ máa pè wá eré ètò wípé kí wọ́n wá tan ìmọ́lẹ̀ fáwọn mùsùlùmí, èyí tá a bá ti mọ̀ kí wọ́n tún tún sọ fún wa, kí wọ́n tó kàn máa lè fún wa, èyí tá a bá gbàgbé kí wọ́n máa rán wa létí. Ẹni àti mójútó gbogbo wọn ẹ lè ṣe àfi kẹ́ ẹ wáyàn fi kúnra. Dr. wa Abdulrahim Shitusani, àwọn ni wọ́n ń ṣe olùdarí ẹ̀ tí a fi ń rí ètò yìí, tá a fi ń lè wá gbogbo ìmáàmù ìmáàmù àti àáfàá, gbogbo onímọ̀ tí ti ń gbà bí kọjá, ọ̀kan wa ò ní ṣubú dànù.
Àmín.
Gbogbo ohun tá a bá máa wá sọ yóò máa ṣe déédéé tọlọ́hun, yóò sì ṣe déédéé tànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tá a tún wá ń wí fún náà, wọn à ní ṣì wá gbọ́.
Àmín.
Wọ́n máa gbọ́ wáyé.
Àmín.
Ìsìláàmù náà Ọlọ́run ó fi rọ èmi pọ̀ lóyún lọ́rùn.
Àmín.
Ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá la ilaha illallah. Muhammadun Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Jàmáà, Ọlọ́run ó dá àwa ẹ̀dá, dídá tó wá dá wa kò pín wa.
Allah.
Kò ní ẹ̀yin ẹ máa jẹ́ kèfèrí, káwọn kan ó máa jẹ́ mùsùlùmí, káwọn kan ó máa jẹ́ ẹlẹ́bọ. Ètò Ọlọ́run nígbà tọ́lọ́run ti dá wa, ihun tó dá wa fún ká sin Ọlọ́run ọba, torí ẹ̀ lọ́lọ́run ọba ṣe dá wa.
Masha Allah.
Àmọ́ wa abara bani Ádámà tọ́lọ́run ọba dá, tọ́lọ́run ọba fẹ́ oore fẹ́ wa, àwa fúnra wa la pínra wa. Bá a bá wo gbogbo Àlùkùránì látòkè délẹ̀, àwọn tí Ọlọ́run ọba ròyìn wọn nínú Àlùkùránì, ìran mẹ́ta inú èèyàn ni wá. Ìran àkọ́kọ́, ìran mùmíní òdodo, àwọn tí wọ́n gbà fọ́lọ́hun, àwọn tí wọ́n ń tẹ̀lé tọ́lọ́hun.
Allah.
Àwọn tí wọ́n gbà fún Ànábì Muhammadu
sallallahu alayhi wa sallam,
tí wọ́n sì ń tẹ̀lé ìlànà rẹ̀ bí agbára wọn ti ṣe mọ́. Ẹ bá wo Àlùkùránì látòkè délẹ̀, ká tẹ̀ mú súra kejì nínú Àlùkùránì, a rí wípé àyà mẹ́rin lọ́lọ́run ọba fi sọ̀rọ̀ àwọn mùmíní ń bẹ̀.
Allah.
Àyà mẹ́rin lọ́lọ́run fi sọ̀rọ̀ wọn. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة
هم يوقنون.
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Àwa tí wọ́n jẹ́ mùmíní òdodo tí wọ́n ń tẹ̀lé tọlọ́hun ọba, àyà mẹ́rẹ̀ẹ̀rin yìí lọ́lọ́hun ọba fi ròyìn wọn wípé onípayà Ọlọ́hun ọba ni wọ́n. Wọ́n nígbàgbọ́ sọlọ́hun níkọ̀kọ̀.
Allah.
Ẹ̀rí, wọ́n nígbàgbọ́ sọlọ́hun ọba níkọ̀kọ̀. Gbogbo ohun tọ́lọ́hun ọba tún wá sọ̀kalẹ̀ fún wọn, wọ́n nígbàgbọ́ sí. Wọ́n nígbàgbọ́ sí àwọn ànábì tó ti kọjá. Wọ́n nígbàgbọ́ sí ànábì Muhammadu.
Sallallahu
Wọ́n nígbàgbọ́ sáwọn tírà Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ fáwọn òjíṣẹ́ rẹ̀ tó tún sọ̀kalẹ̀ fún ànábì Muhammadu. Wọ́n tún wá gbé irun dúró, wọ́n mọ irun, wọ́n mọ̀ wípé gbogbo ohun tá a lè ṣe, oore yòówù a lè ṣe, bí irun bá bọ́nú ẹ̀, ẹgbẹ́ wípé apọnmi sápẹ́ rẹ̀ ni.
Wa mimma razaqnahum
Wọ́n a máa yan zaka, wọ́n a sì máa ṣe sàárà, wọ́n a máa ṣe oríṣiríṣi oore nínú ohun ọlá tọ́lọ́run ọba bá ṣe fún wọn. Ọlọ́run ọba ó láwọn wọn ní ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun.
Ulaika ala hudan min rabbihim wa
ulaika humul muflihun.
Bí ìròyìn ìran bá ti lè jẹ́ ìpáyà Ọlọ́run, ìní ìgbàgbọ́ sí Ọlọ́run, ìgbà ohun tọ́lọ́run sọ̀kalẹ̀ gbọ́, ìmá kírun, ìmá ṣoore, ìmá yan zàká, ìmá ṣe sàárà. Ká mọ̀ pé àwọn wọn ni wọ́n wà lójú ọ̀nà, àwọn gan ni wọ́n tẹ̀lé tọlọ́run, wọ́n ti tẹ̀lé tànàbì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run láwọn wọn ni àwọn ni wọ́n rí èrè ilé ayé ń bí jẹ, wọ́n sì rí tàlkìyámà jẹ.
Allah.
Àyà mẹ́rin tọ́lọ́run fi ròyìn ìran àkọ́kọ́ nù nínú àwọn ènìyàn tọ́lọ́run dá. Bákan náà ìran kejì, àyà méjì péré Ọlọ́run fi sọ̀rọ̀ wọn. Òun náà làwọn kèfèrí, àwọn tí wọ́n tẹ́ fi ìṣẹ́jú kan gbà tọ́lọ́hun, wọ́n gbà tọ́lọ́hun, wọ́n sì sin lọ́hun, àmọ́ wọ́n mọ ohun tí ń jẹ́ Ọlọ́hun.
Allah.
Mímọ̀ tí wọ́n mọ̀ kò lè jẹ́ kí wọ́n sọ pé ẹlòmíì ló dá wọn, kò lè jẹ́ kí wọ́n pé òòṣà ló dá wọn, kò lè jẹ́ kí wọ́n sọ pé òòṣà ní ń fọ́ wọn jẹ, òòṣà ní ń fọ́ wọn mu. Àmọ́ ohun tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀ kó tó di wípé Ìsìláàmù ó dé, wọn sì sábà tán, ànábì ò pa wọ́n rẹ́.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n máa ń ṣẹ́kù náà ni wọ́n àṣà èkó títí dì sí. Àwọn làwọn ń pè ní àwọn tí wọ́n rí oore Ọlọ́run ọba tí wọ́n dá a mà, àmọ́ wọ́n fojú fò, wọ́n bò ó mọ́lẹ̀ bí ẹni wípé wọ́n àtẹ mọ̀ pé oore Ọlọ́run ọba kan sọ̀kalẹ̀. Ńlọlọ́run ọba fi lo gbólóhùn ni, gbólóhùn táwa náà lè máa lò fúnra wa. Ẹni tó bá gbé nǹkan sínú àpò rẹ̀, kèfèrí ló gbọ́dọ̀ jẹ́, nítorí wípé ó bo nǹkan mọ́lẹ̀ ni, ó gbé nǹkan pamọ́ ni. Àmọ́ tó o bá dán wò, Nígbà Ọlọ́run ọba ti jẹ́ ká mọ ìtumọ̀ pàtàkì míì tí ń bẹ fún gbólóhùn kèfèrí tọ́lọ́hun lò fáwọn tí ò ṣe tọ́lọ́hun ọba, àwọn tí wọ́n tẹ́ fẹ́rí balẹ̀ fọlọ́hun ọba, àwọn tí wọ́n gbà tọ́lọ́hun ọba gbọ́. Ǹgbà Ọlọ́run ọba ti lò ó fún wọn, a tún lè máa lò ó fúnra wa mọ́. Bá a bá wá ń lò ó fúnra wa, béèyàn bá gbé ẹ̀rọ gbohùngbohùn, ẹ̀rọ rẹ̀, ẹ̀rọ àgbérìn tó bá gbé sápò, fàhùwà káfírun. Àmọ́ a lè pé bẹ́ẹ̀ mọ́, torọ́ Ọlọ́run ọba ti lo gbólóhùn náà fáwọn tí wọ́n gbà tọ́lọ́hun ọba, àwọn tí wọ́n sin lọ́hun ọba. Ọlọ́run ó ròyìn wọn nínú Àlùkùránì, innal ladhina kafaru.
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
Béèyàn bá ti dúró ń dúró wípé èṣù lòun sì fẹ́ máa tẹ̀lé, sawa'un alayhim,
عليهم،
bá a pè wọ́n sí tọlọ́hun, bá a fi wọ́n lẹ̀ láìpè sí tọlọ́hun ọba, ihun tó dájú ni wípé àwọn wọn ni wọ́n á ní gbà tọlọ́hun ọba láéláé, torí pé kí ni fi qulubihim maradun.
لا يؤمنون. مرض
فزادهم الله مرضا
ختم
Àwọn Allahu ala qulubihim.
الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم
سمعهم غشاوة
ولهم
عذاب عظيم.
Khatama Allahu ala qulubihim. Nígbà Ọlọ́run ọba rí wípé àwọn wọ̀nyí wọn à fẹ́ gbọ́, ìgbà náà ńlọ Ọlọ́run ọba ṣẹ̀ṣẹ̀ wá kàn máa lé inú ọkàn wọn wípé lópin ìgbà tẹ́ ti dúró dúró wípé ẹ ní gbọ́, ẹ sì ní gbà, èmi náà mo wá di ọkàn yín, ẹ sì ní gbọ́ náà ni. Bẹ́ẹ̀ lẹ
وعلى أبصارهم غشاوة
ẹ máa rí nǹkan dáadáa, àmọ́ ẹ ní mọ iyì rẹ̀, ìsì ní jẹ́ kí ẹ rí.
ولهم عذاب
عذاب عظيم.
Ìyá sì ń bẹ tí mo dúró tí mo tọ́jú èdè yìí, kẹ́ ẹ wá wá wo àyà 13 tó wá tẹ̀lé àwọn àyà mẹ́fẹ̀ẹ̀fà yìí, àyà 13 tí ó tẹ̀lé, Ọlọ́run fi sọ̀rọ̀ àwọn àjọ kan lọ́tọ̀ nínú àwa mùsùlùmí.
الله
Ìjọ wo ni? Ìjọ tí a mọ̀ ní àwọn alágàbàgebè, tí ń pé ohun tó gbajúmọ̀ tá a máa ń sábà fi pè wọ́n ní àwọn mùnáfìkí. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìṣe àgàbàgebè òun ni kí ni? Òun náà ni ohun tá a fi ń hàn, tá a gbé jáde, tá a fi ń hàn sáwọn ènìyàn. Ká gbé yẹn ká fi hàn wọ́n, ọ̀tọ̀ sí ni ohun tí sì ń bẹ nínú okùn wa.
الله
Àwọn alágàbàgebè yìí méjì ni wọ́n, ìran méjì ni wọ́n. Àgàbàgebè tí àìgbọ́ Ọlọ́run ọba gbọ́, ẹ̀rí nǹkan náà máa ń pè ní anifakul akbar àbí anifakul i'tiqadi, láti inú ọkàn wọn gbà tọlọ́run ọba, wọn gbà tànàbí Muhammadu.
صلى الله عليه وسلم.
Ẹ̀rí àwọn wọn ni àwọn kèfèrí pọ́nbélé làwọn nífàkù tí wọn. Èèyàn ni wípé wọ́n máa ń wà pẹ̀lú àwọn mùmíní, wọ́n á fi hàn àwọn mùmíní wípé àjọ ń ṣe ni, àjọ wà pọ̀ ni, nǹkan kan náà lájọ jẹ́, bákan náà ni wá, mùsùlùmí ńlá wa náà. Tí wọ́n bá pẹ̀yìndà, wọ́n á tún lọ bá wọn kèfèrí, wọ́n á tún máa bá wọn ṣe, wọ́n á tún wọ́n ṣe pẹ̀lú wọn. Ẹ rí wípé ìṣe kèfèrí pọ́nbélé ọ̀rọ̀ wọn ti dúró lójú kan. Àwa tí a tún wá ń ṣe méjì, àwa ń jẹ́ òṣòkòlò ṣakala tí ò yẹ ọmọlúwàbí làwọn wọn ní ń lò.
الله
Ń já sí wípé láti inú ọkàn wọn, wọn gbà tọlọ́hun ọba, wọ́n máa bá wa kírun, àmọ́ ìrun ò sí lẹ́mìí wọn. Wọ́n máa bá wa gbààwẹ̀, ààwẹ̀ ò sí lẹ́mìí wọn wípé irun tá ń kí yìí, à ń kí fọlọ́hun ni, kò síbẹ̀ inú ọkàn wọn.
الله
Àwẹ̀ tá ń gbà yìí, à ń gbà fọlọ́hun ọba ni, kò síbẹ̀ inú ọkàn wọn. Àmọ́ ọlá wípé wọ́n ti darapọ̀ mọ́ mùmíní, wọ́n darapọ̀ mọ́ àwọn mùsùlùmí, wọ́n ní fẹ́ fi ìjẹ́kèfèrí wọn pọ́nbélé, Wọn ní fẹ́ fi hàn wọn mùsùlùmí. Àwa ó máa rí wọn wípé ìwọṣọ wọn, ìsọ̀rọ̀ sí wọn, ìrìn sí wọn, àwọn bí a bá ń wò wọ́n tí wọ́n bá wá sọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀, tá a jábọ́lé kọ́wé yìí, ọ̀rọ̀ wọn á yóò máa ṣe ìmọ̀. Bákan náà tẹ́ ẹ bá rí wọn, ìwọṣọ wọn, ìdúró wọn nípa jí èèyàn, inú yín ó sì dùn wípé wàláì ẹ̀rí mùsùlùmí. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ẹ̀ mọ̀ nǹkan kan nípa wọn. Lọ́lọ́run fi sọ fún ànábì Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Ó ní wa min hawlakum minal a'rabi munafiqun wa mimman hawlakum minal a'rabi munafiqun wa min ahlil madinati.
وممن حولكم من الأعراب منافقون ومن أهل المدينة مردوا على النفاق لا تعلمهم نحن نعلمهم.
Bẹ́ẹ̀ sì ni Alukurani sọ pé wa mimman hawlakum minal a'rabi, ẹ wo agbègbè yín láwọn tí wọ́n wà pẹ̀lú yín, àwọn Lárúbáwá, bẹ́ẹ̀ bá wò wọ́n, àwọn mùnáfìkì ń bẹ láàrin wọn. Ìwà ànábì la ta'lamuhum, ó dá wọn mọ̀.
Nahnu na'lamuhum.
Àwa Ọlọ́run ọba la mọ̀ wọ́n. Bákan náà wa min ahlil madinati, àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ láwọn Yẹ̀wúdí tí wọ́n ń fara hàn wípé mùsùlùmí làwọn, àwọn ẹlòmíì náà tí a dá wọn mọ̀. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba ni mo mọ̀ wọ́n. Mùnáfìkì ń bẹ láàrin wọn. Àwọn nifakul akbar, anifakul i'tiqadi, láti inú ọkàn wọn wá ni wọn àti ṣètò Ọlọ́run ọba.
Sanu'adhibuhum marrataini thumma yuraduna ila
عذاب عظيم.
Bákan náà, àwọn tá a lè mọ̀ ní nífàkù kejì, alágàbàǹgebè kejì, bá a bá ti sinmi díẹ̀, a padà wá máa ṣàlàyé ẹ̀ fúnra wa. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra
Olúwa.
اللهم ربنا فرج فاوى الشيخ محمود باواك بابا في وصل جنة onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الضروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الضروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل
من الأتم.
من الدروع وعن آل من الأتم.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
A tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá.
Ibi abọ́rọ̀ wa dé ká tó sinmi díẹ̀. À ń sọ̀rọ̀ nípa àwọn alágàbàǹgebè, àwọn tí wọ́n fi kì í jẹ́ kèfèrí wọn, aláìnígbàgbọ́ sọ́lọ́hun wọn tí wọ́n gbé pamọ́, wọ́n wá dára wọn pọ̀ mọ́ wa mùsùlùmí.
Allah.
Àjọ wa di nǹkan kan náà, wọ́n sì ń bẹ láàrin wa, àwa ò dá wọn mọ̀ wípé àwọn wọ̀nyí alágàbàgebè ni wọ́n. Irú wọn tọ́lọ́hun sọ̀rọ̀ wọn fún wa, Ọlọ́run ní àwọn gangan ní máa ń kó ìṣe wọn, ìmọ̀ yọ wọn kò ní inú ìjọ mùsùlùmí, yóò sì yọ wọn kò nú Islam.
Allahu akbar.
Yóò yọ wọn kò nú Islam. Bákan náà, àwọn alágàbàǹgebè kejì èyí ní jẹ́ wọ́n ń bẹ nínú àwa mùsùlùmí pàápàá, àmọ́ àwọn tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́hun, wọ́n nígbàgbọ́ sí ànábì gbogbo ntọ́lọ́hun fẹ́ wọ́n nígbàgbọ́ sí, àmọ́ ìwà wọn tí wọ́n ń hù, ìwà wọn alágàbàǹgebè kèfèrí pọ́nbélé ni.
Sallallahu alayhi wa sallam.
Kó má wàá di wípé àgàbàǹgebè ni tá a mọ̀ ní anifakul asgar, anifakul amali, kó máa sún wa débi àgàbàǹgebè ńlá tí ó sọ wá di kèfèrí. Ńlọlọ́run ọba ti ṣe tètè mú jáde. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí pọ́nbélé tẹ́ ń sin lọ́hun ọba, àwọn ìwà kan ń bẹ táwọn kan tí wọ́n ń hù, Ọlọ́run ọba ka gbogbo rẹ̀ fún wa ká lè fi ṣọ́ra ìwà nì, ká ṣọ́ra ń bẹ̀, ká sì jìnnà sí i. Náà ló fi sọ̀rọ̀ wọn wípé ẹ máa rí nínú yín, wa minan nasi man yaqulu amanna billahi wa bil yawmil akhiri wa ma hum bimu'minin.
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
بالله هم بمؤمنين.
Tó kí ni ìtumọ̀ rẹ̀? Ṣe mọ̀ pé ihun tá a gbé kalẹ̀ fi bára wa sọ̀rọ̀ ní kí ni ìwà ìṣe àwọn alágàbàgebè, ṣó yẹ káwa náà ká fara wé wọn, káwa aláwa ń kọ́ṣe wọn? Torí ẹ̀ ní ehun gangan lètò yìí ń tá a bára wa, tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rìí nù ni. Òun gangan ni nífàkà, ìran kẹta inú àwa, ìran mẹ́tẹ̀ẹ̀ta inú àwọn ènìyàn. Ìran àkọ́kọ́ àwọn mùmíní pọ́nbélé, ìran kejì àwọn kèfèrí pọ́nbélé, ìran kẹta òun làwọn mùnáfìkì.
Allah.
Mùnáfìkì gangan òun làkọ́lé ètò yìí. Kí wá ní ìwà wọn tí wọ́n máa ń sábà hù, kí wá ní ìṣe wọn? Díẹ̀ láàkà nínú èyí tàlùkùránì kà nípa wọn, ó pọ̀ lọ jàǹtìrẹrẹ nínú Àlùkùránì.
Masha Allah.
Bọ́rọ̀ bá ti yé ni àtúní máa ṣàròyé pípọ̀ mọ́.
ما شاء الله.
Ọlọ́run ní inú ìwà wọn ẹ máa rí wípé àkọ́kọ́ inú ìwà irọ́ pípa ni.
Allah.
Irọ́ ni, torí gbólóhùn tí wọ́n ń wí, Alukurani túnà ṣírí wọn, wa minan nasi man yaqulu amanna billahi wa bil yawmil akhiri wa ma hum bimu'minin.
من ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم
آخر بمؤمنين.
Jàmá, ọ̀rọ̀ ìgbàgbọ́ kì í ṣe nǹkan tí àwa ń wò yìí. Mo gbọ́ Ọlọ́run gbọ́, mo gbọ́ Ọlọ́run gbọ́, mo gbọ́ Ọlọ́run gbọ́. Gbogbo wa náà la sọ pé a gbọ́ Ọlọ́run gbọ́, a nígbàgbọ́ sọ́lọ́run. Bó o ti ṣe sọ ọ́ lẹ́nu, bẹ́mi náà ti ṣe wí, ìwọ ń kírun, èmi náà ń kí.
Allah.
Ò ń gbàwẹ̀, èmi náà sì ń gbàwẹ̀.
Mo mọ̀ ẹ́ ní mùsùlùmí, ìwọ náà mèmí náà mùsùlùmí. Ìwà mọ̀ ẹ́ ní mùsùlùmí kò pé ń sọ fún ẹ wípé onígbàgbọ́ pọ́nbélé ni ẹ́, kò lè mú mi sọ fún ẹ wípé o gbà tọlọ́hun tán torí kíni ìǹdọ́kàn rẹ.
Masha Allah.
Ìwọ náà ò sì dọ́kàn mi.
Masha Allah.
O ò mọrú ọkàn tí mo fi ń sin lọ́hun, kí ni ń bẹnú àdì ọkàn mi? Ìgbàgbọ́ tòótọ́ mo ní sọ́lọ́hun mo fi ń sin lọ́hun ni kò yí ẹ sí. Ìgbàgbọ́ tòótọ́ lo ní sọ́lọ́hun tó fi ń sin lọ́hun ni kò yé mi náà sí.
Allah.
Àmọ́ al-Islam yahkumu ala zahir, ìhun tá a bá jọ fi tá a fi ń hanra wa ní gbangba, òun la máa fi ṣèdájọ́ fúnra wa.
Allah.
A ti ríra wa wípé wọ́n bí wa sínú Islam, à ń ríra wa lọ́nà mọ́sálásí, à ń ríra wa wípé à ń kírun. Gbogbo àwọn nǹkan wọn ni òun làwa lè máa fi ṣèdájọ́ fúnra wa láti lè máa fi pera wa ní mùsùlùmí. Àmọ́ tó bá ti di àdìọ́kàn, àmọ́ àdìọ́kàn ẹnì kọ̀ọ̀kan. Torí ẹ̀ ni ò fi yẹ kí gbogbo òjíṣẹ́ Ọlọ́run, oníwàásí ni, ìmáàmù nìyẹn, àáfàá nìyẹn, ìhùn yòówù ó lè jẹ́ mùsùlùmí lọ́tọ̀ nìyẹn, tó tẹ iṣẹ́ àáfàá náà ni ò fi yẹ ká lè pe ọmọlàkejì ní kèfèrí. Torí tí a bá ti lè dá pè ní kèfèrí, ó ṣeé ṣe kó jẹ́ pé ìwà tí ń hù ìwà kèfèrí ni ló jẹ́ ká máa fi pè é ní kèfèrí. Gbọ́n tálùkùránì sọ, ó ṣeé ṣe kó jẹ́ pé àdìọ́kàn rẹ̀ ó gba tọlọ́hun ọba gbọ́, ó sì gba tànàbì Muhammad, àmọ́ ìwà tí ń hù ó wá jẹ́ ìwà alágàbàgebè tó yẹ pé kèfèrí làwọn gbé pamọ́, wọ́n ń fi Ìsìláàmù fi hàn.
Allah.
Èèyàn ò tí ì tó ká fi pé onítọ̀hún ní kèfèrí títorí wípé àdí ọkàn rẹ̀ tiwa tá a máa sọ fún wípé tó bá ṣe pé ìwà tó ń hù yìí bẹ́ẹ̀ náà lórí lọ́kàn rẹ̀, irú yín lọ́lọ́run ọba máa ń sábà mọ̀ yín ní kèfèrí.
Allah.
Allah.
Irú yín lọ́lọ́run ọba mọ̀ yín ní kèfèrí. Èmi ò lè máa ní kèfèrí, mo lè rí wípé ìwà tí ń hù ìwà kèfèrí ni, àmọ́ ẹ̀tọ́ rẹ̀, ẹ̀tọ́ mi kò mú mi pè é ní kèfèrí. Gbogbo ohun yòówù tó lè máa hù níwà, bíi kí n rí inú àwọn mùsùlùmí tó yẹ pé wọ́n gbajúmọ̀ nínú ọtí lénìí, wọ́n gbajúmọ̀ nínú ọtí, wọ́n
Allah.
Allah.
gbajúmọ̀ nínú ìwà àgbèrè, wọ́n gbajúmọ̀ níwà àrékérekè.
Allah.
Tó ìwà gbajúmọ̀ wọn inú àwọn nǹkan àrékérekè yìí àti àmutí yìí, à ń ṣe àwọn nǹkan tí ò dá wọn yìí. Tó ihun tí èèyàn fi ń ṣe lọ́hùn ni wọ́n ń ṣe lọ́hùn ni, àmọ́ ṣé ọkàn wọn, wọ́n gba nǹkan míì gbọ́ tó tún yàtọ̀ sọ́lọ́hun ọba.
Allah.
Allahu akbar.
Àmọ́ ìgbà la ilaha illallah gbọ́ tí mùmínì bá dúró ti gbólóhùn la ilaha illallah, kì í ṣe à ń sọ gbólóhùn yìí nìkan tá a bá lò ó, tí mùsùlùmí bá ń lo gbólóhùn yìí ni wàláì ẹnu rẹ̀ ò ní kan ọtí.
Illa Allah. Allah.
Bí mùsùlùmí bá ń lo gbólóhùn yìí ni wàláì kò ní súnmọ́ gbèrè, bẹ́ẹ̀ ni kò ní súnmọ́ àwọn nǹkan ẹ̀ṣẹ̀. Kò ṣeé má dá ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ lèyí ni, kò ṣeé má dá ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ ni. Àmọ́ tọ́rọ̀ bá ti lè di wípé a fẹ́ sọ̀rọ̀ alágàbàgebè, ó yẹ ká máa dá a mọ̀ wípé ìwà tí wọ́n ń hù ní kí ìwà ni kó má sún wa débi àgàbàgebè ńlá tí ń sọ tó ti sọ ní di kèfèrí ńlọ́lọ́wọ́n ọba fi ń ta èmi pọ̀lú yín jí. Ó ní àwọn wọn ni tá bá sọ̀rọ̀ wọn làwọn nígbàgbọ́ sọlọ́hun.
Allah.
Ọlọ́run ní mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìgbàgbọ́ tó náà ní sọ́lọ́hun ni ẹ̀yin ẹ̀ mọ̀ wọ́n o, èmi ni mo mọ̀ wọ́n, irúfẹ́ wọn ń bẹ láàrin yín, wọ́n sì láwọn gba ọjọ́ kẹyìn gbọ́, ẹ̀yin ẹ̀ mọ̀ wọ́n o, èmi Ọlọ́run ni mo mọ̀ wọ́n. Ẹ máa ṣọ́ra, ẹ má lérò wípé bẹ́ẹ̀ ti ṣe wà pọ̀ ní nǹkan kan náà nìyí. Tàṣàbò jẹ̀míà.
Jami'a wa qulubuhum mushatta.
Ṣá.
Ẹlòmíì ọkàn wà pọ̀lú yín ni kò sípò, ó wà ń bẹ̀, ó wà láàrin yín, àmọ́ kò ṣe nǹkan tẹ̀ ń ṣe. Ẹ dá mọ̀, ẹ mọ̀ rí wípé ẹjọ́ ń sùjádà, ẹjọ́ ń lọ rùkú, ẹjọ́ ń ṣe gbogbo nǹkan, àmọ́ ẹjọ́ wà pọ̀, kò sí pọ̀lú yín, ibòmí ìlẹ̀mí rẹ̀ wà. Ẹ mọ̀, èmi ni mo mọ̀, bá ti ń wí lẹ́nu ni wà máa ń bè mọ́ mi ní.
Bimu'minin.
Òpùrọ́ ni wọ́n, wọ́n kì í ṣe mùmíní, wọ́n kì í ṣe mùmíní ní tìtorí wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní Al-khidaa wal-mukhadaa, ìhun tá à ń pè ní jàmbá ń bẹ pẹ̀lú wọn.
Allah.
Yukhadi'una Allah walladhina
والذين والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
wa ma yakhda'una.
يشعرون.
Ẹ̀rí nǹkan, gbogbo àwọn nǹkan wọn ni náà ló fà á lọ́lọ́run fi sọ wípé àwọn mùnáfìkì tó bá jẹ́ pé mùnáfìkì tó dúró tó jẹ́ alágàbàgebè ni, Ọlọ́run ti sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan náà. Innal munafiqina yukhadi'una Allaha wa huwa khadi'uhum
دعوهم
wa idha qamu ila salati qamu
إلى الصلاة قاموا
كسالى.
yura'una an-nasa wa la yazkuruna Allaha illa qalila.
إن المنافقين يخادعون الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى يراءون الناس ولا يذكرون الله إلا
كسالى إلا قليلا.
Ara táwọn kẹfẹ́ àwọn mùnáfìkì alágàbàgebè ńlá tí wọ́n gbọ́ lọ́wọ́n ọba gbọ́ lọ́kàn wọn, ara tán máa ń dá tí wọ́n bá ti darapọ̀ máwọn mùmínì ara wọn ni wípé yukhadi'una Allah walladhina amanu.
إن الله منو
Ìdúró wọn páwọn ń kírun, wọn làwọn fi ń bu Ọlọ́run ọba lójú, àwọn fi ń ṣe ìrújú fọlọ́run ni, wọn làwọn fi ń ṣe ìrújú fáwọn mùsùlùmí ẹgbẹ́ tó ń pè ní mùsùlùmí ẹgbẹ́ tiwọn.
الله
Ẹ̀yin ẹ̀ bá dá wọn mọ̀, wa huwa khadi'uhum.
خادعهم.
Ìṣújú wọn àti ìrújú wọn, màdàrúdàpọ̀ wọn tí wọ́n láwọn ń ṣe fọlọ́hun táwọn ń ṣe fáwọn mùsùlùmí, Ọlọ́run ọba ti ká gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ bá rí wọn inú ìwà wọn, inú ìṣe wọn, wa iza qamu ila salati qamu kusala.
الله قاموا كسالى.
Bí ẹ̀mí wọn ò sí nídìí irun, báwọn kẹfẹ́ àwọn alágàbàgebè ńlá ti ń ṣe, ẹ̀yin náà alágàbàgebè kékeré tẹ́yìn náà bá ń hurú wà bẹ́ẹ̀, yóò sọ yín di kèfèrí kọ́ńgbélé. Torí bá a bá ní kí wọ́n dìde pàtàkì ìrun àsùbá àti ìrun ìṣáì, wọn a máa fẹ́ lọ́ra, wọn a máa fẹ́ ti fi sí fi kírun náà, wọn ní kìíní kìkì déédéé. Àbí àwọn ẹlòmíì tán bá fẹ́ kí àsùbá, wọn wá jẹ́ kí òòrùn ó ti yọ dáadáa náà kí wọ́n tó máa kírun. Tí wọ́n bá fẹ́ kí alásàrì, wọn wá jẹ́ kí mangaribi kó ti wọlé dáadáa, kóòrùn fẹ́ máa lọ́wọ́.
الله
Ìgbà yẹn ni wọ́n lọ, wọ́n sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wá kírun. Àwọn wọn ní tẹ́ ẹ bá rí wọn tí wọ́n ń kírun, wọ́n múra dáadáa, yẹ́ẹ̀rí wọn nírí èèyàn, agbádá wọn agbádá mùsùlùmí ni, àwọ̀ wọn àwọ̀ mùsùlùmí ni, gbogbo ohun tí wọ́n ń ṣe ni ẹ máa rí wọn, ìdúró wọn nínú òórùn. Ìrọ̀ òun náà káyé ó lè dá wọn mọ̀ wípé mùsùlùmí làwọn eléyìí, wọn kì í ṣe mùsùlùmí.
الناس
Ẹ má jọ wọn ńlá nábì ni Ọlọ́run ọba ń sọ fún wa.
الله
Wala yazkuruna Allaha illa qalila.
إلا قليلا.
Ìgbà díẹ̀ ni wọ́n fi ń rántí Ọlọ́run. Ẹ kàn rí wọn, wọ́n ń ṣe tọ́lọ́wọ́, ẹ wọ́n làwọn wà pọ̀lú yàwó jọ ń ṣe tọ́lọ́run ni, wọ́n àráyè tọ́lọ́run ọba rárá. Ànábì kúkú wá pa gbogbo ẹ̀pọ̀ pé ojúlówó ìwà wọn, ojúlówó ìwà àwọn alágàbàgebè. Ànábì kà á nínú
صلى الله عليه
صلى الله عليه
àdísì tí
وسلم.
وسلم.
Buhari àti Muslim gbà wá látọ̀dọ̀ Abdullahi ọmọ Amr ibn al-As, ìyọ́nú Ọlọ́run kó máa bá wọn méjì. Ó lànàbí ń sọ fún wa.
آمين. أربع من كن فيه كان منافقا خالصا.
Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì ń wò wá, ẹ máa tẹ̀lé wa. Bó o bá ti mú mẹ́rẹ̀ẹ̀rin yìí tànàbí sọ dání nínú ìwà ìṣe àwọn alágàbàgebè, máa wá gbọ́ kó o fi lè máa sọ wípé ẹ kíní yìí ó lè sún ní débi àìgbọ́ lọ́wọ́n ọba gbọ́ tán.
الله
Àkọ́kọ́, ànábì ní Ìṣe mẹ́rin ń bẹ, mẹ́rin ìwà burúkú.
من كنا فيه
Bí mẹ́rin bá pé lára ẹnìkan, ẹ̀gbọ́n tánàbí sọ, bí mẹ́rin bá ti lè pé
الله.
صلى الله عليه وسلم
lọ́dọ̀ ènìyàn kan, kẹ́ ẹ mọ̀ wípé eléèní gangan ni
منافقا
منافقا خالصا.
mùnáfíkì, eléèní gangan ni alàgbà alágàbàǹgebè àgbà,
الله.
alágàbàǹgebè ńlá tó ti di kèfèrí, òun gan nu ni.
الله.
Ànábì wa ní mẹ́rẹ̀ẹ̀rin bẹ́yàn kan nú ẹ̀yin mùsùlùmí bẹ́ẹ̀ nínú ẹ̀ wàmán.
كانت فيه خصلة منهن، كانت فيه خصلة من النفاق.
من
Bẹ́ẹ̀ kan bá wá ní ọ̀kan nú ẹ̀, ẹni yòówù tó bá mú kan nínú àwọn ìwà mẹ́rẹ̀ẹ̀rin yìí tó lò ó, kó mọ̀ wípé ohun tí ń sọ̀yàn di alágàbàǹgebè ó ti mú kan dání o, ó ti ń ṣe é nìyẹn o.
الله.
Àmọ́ ṣíṣe tí ń ṣe é ní ó ń kọ́ṣe àwọn alágàbàǹgebè ńlá ni. Tí ò bá sì ṣọ́ra pẹ̀lẹ́pẹ̀lẹ́, bó ti wọnú àkọ́kọ́ tí ń ṣe é ní, bẹ́ẹ̀ ni ó wọnú èkejì láìmọ̀, yóò wọnú ẹ̀kẹta láìmọ̀, yóò tún kó sínú ẹ̀kẹrin.
الله. حتى يدعها.
Tó bá ti wá kó sínú ẹ̀kẹrin, yóò ti wá di kèfèrí. Tẹni tí ò gbọ́ lọ́wọ́ ọba gbọ́ láìmọ̀ pé òun ti di kèfèrí.
الله.
Lànàbí ṣe tètè fi tẹ̀mí pẹ̀lú yín lólobó àkọ́kọ́ hátà ìyàdá aha.
إذ يدعها.
Ó dìgbà ó bá fi nǹkan òun lẹ̀ tán kó tó má wọnú kèfèrí ńlá. Tó bá ń ṣe tàkọ́kọ́ ni, tó bá ń ṣe tí wọ́n ń ta ẹ́ jí, tí wọ́n ń sọ fún ẹ wípé kíní yóò da, yóò sọ ẹ́ di kèfèrí, yóò sọ ẹ́ di kèfèrí. Tó o bá tọ́lọ̀ ń bá ní kó o jáwọ́ ń bẹ̀, ó padà di mùsùlùmí ẹni. Àmọ́ tó o bá jáwọ́, tó o wá ń lọ́nú ẹ̀ títí ó fi mẹ́rin fi pé máa mọ ohun tí ó tọ́ sí ẹ, tó rọ́lọ́run ti sọ wípé ìyà tí ó jẹ mùnáfìkí àgbà ó ju ìyà tóun fẹ́ fi jẹ àwọn kèfèrí pọ́nbélé lọ, torí tí wọ́n ti dúró.
الله.
Alágàbàǹgebè ìyà rẹ̀ pọ̀ torí òun ò fi hàn wípé kèfèrí lòun. Ìwọ mọ́ wàá fara wé wọn ìzá tòmínà.
إذا اؤتمن خان.
Ẹni tí máa ń jàǹbá, ẹni tẹ́ ẹ bá fọkàn tán tí ó sì jàǹbá yín,
الله.
tẹ́ ẹ bá ti ń wú àwọn nǹkan wọn ni, gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá fọkàn tán tó wá jàǹbá, wọ́n fọkàn tán ẹ. Àìmọye èèyàn ló wà ń lo òyìnbó lénìí tí wọ́n ń làágùn, tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n á sì wá kó ránṣẹ́ sọ̀rẹ́, àbí wọ́n á kó ránṣẹ́ sọ́mọ ìyá.
الله.
يا سلام.
Ẹlòmíì bàbá rẹ̀ ni ó kó ránṣẹ́ sí, ẹlòmíì ìyá rẹ̀ ni ó kó ránṣẹ́ sí. Tó àwọn ẹni tó sì mọ̀ wípé tí wọ́n lè jàǹbá àwọn nìyẹn, tí wọ́n lè bà nǹkan tòun jẹ́ nìyẹn. Kì í ṣe gbogbo ọ̀rẹ́ ló wà bẹ́ẹ̀, kì í sì ṣe gbogbo ọmọ ìyá ló wà bẹ́ẹ̀, kì í sì ṣe gbogbo ìyá ẹni, kì í ṣe bàbá ẹ, ọ̀pọ̀lọpọ̀ bàbá ẹni ló wà bẹ́ẹ̀.
الله.
Àmọ́ léríṣiríṣi a máa rí inú wọn. Owó ló kó ránṣẹ́ sọ̀rẹ́, bá ń kọ́lé, yóò máa wá fi ilé onílé, yóò máa fi fọ́tò rẹ̀, yóò máa fi
الله.
سلام.
ránṣẹ́ sónítọ̀hún.
لا إله إلا الله.
Inú tí ó bá máa dùn ni ó máa kó ránṣẹ́. Bàbá ń ṣe é fọ́mọ, ìyá ń ṣe é fọ́mọ, ìyàwó ń ṣe é fọ́kọ, ọkọ ń ṣe é fún ìyàwó. Inú nǹkan tá a wà nísìnyí ni
الله
الله.
ìgbà tá a ń lò nísìnyí gangan nìyẹn, ká jàǹbá àmánà ara wa.
الله.
Ànábì ní àkọ́kọ́ nu ni.
وإذا حدث كذب.
كذب
Bó bá yanu tí ó sọ̀rọ̀, ẹ rí wípé irọ́ ni ó pa.
الله.
Nítorí pé innal kaziba yahdi ilal fujur
الله.
wa innal fujura yahdi ilan nar.
يهدي إلى النار. صلى الله عليه وسلم.
Bí irọ́ bá ti wà nù àlámọ̀rí èèyàn, ìwà alágàbàǹgebè ni. Ẹ̀yin mùsùlùmí, àwa mùsùlùmí, ànábì fẹ́ ká ṣọ́ra ń bẹ̀. Tó bá yanu kalẹ̀ báyìí, irọ́ ni. Bẹ́ẹ̀ náà máa iza ja'aka al-munafiquna qalu nashhadu annaka rasulun wallahu yashhadu annal munafikina lakazib.
إنك رسول الله كاذب.
زبون.
Nígbà òpùrọ́ ni wọ́n, àìmọye irọ́ táwọn èèyàn ń pa lọ láyè sí kò ṣe abáníkàtàn díẹ̀ o, àní kò ń dí ètò yìí.
الله.
Ẹlẹ́kẹ̀ẹ́ta,
وإذا عاهد غدر.
radar.
Tí wọ́n bá jọ ní májẹ̀mú pẹ̀lú ènìyàn kan, ẹ máa sọ ẹni abájọ dá májẹ̀mú wípé báyìí la jọ fẹ́ ṣe, ìgbà báyìí la sì jọ ṣe, owó tèmi tí mo gbé kalẹ̀ ní, tiẹ̀ náà tó gbé kalẹ̀ ní, gbogbo ohun tá a bá jọ ṣe dá májẹ̀mú rẹ̀ pé àjọ fẹ́ ṣe, òun àtúnwá gbẹ̀yìn, àtúnwá lọ ṣe nǹkan míì táwa ò tí ní ìmọ̀ wípé ó ti tún ṣe nǹkan míì. Májẹ̀mú tá a wá dá bákòókò rẹ̀ bá tó, àwa fẹ́ wá bí májẹ̀mú, a wá ríra wa wípé à ẹni tá a jọ ní májẹ̀mú ńkọ́, òun dà, nǹkan ti bàjẹ́, ètò ti dàrú. Ó láwọn nǹkan bẹ́ẹ̀ ó pọ̀ lọ rẹpẹtẹ láyé tá a wà nísìn. Ẹ̀yin mùsùlùmí, ẹ ṣọ́ra fún kẹ́ ẹ máa di alágàbàǹgebè ńlá.
Wa idha khasama fajar.
Bó bá ń bá mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ tí wọ́n bá jọ ní gbólóhùn asọ̀, mọ́tẹ̀ ń yanra wọn lódì. Ó wá jẹ́ ènìyàn kan, a máa fi dúdú pe funfun, a sì máa fi funfun pe dúdú. Òun ló wà nídìí àbòsí, òun ní tún máa ń ní àwíjàre lérí ẹni tó jàre. Àbòsí rẹ̀ òun ní náà fi ń pè ní wa iza khasama fajar.
Fajar.
Tó bá wá báyàn tóun pọ̀ ló olódì rẹ̀ bá jọ ń ṣe nǹkan, bá jọ ń jà, yóò tún máa ṣàbòsí, yóò tún máa purọ́ mọ́nítọ̀ ọ̀hún. Eré ọ̀nà bàjẹ́ ló ti wà. Èyí ló fà á ńlànà bí fi ń sọ láàrin ibi tí gbé ń sọ̀rọ̀. Ó ní tẹ́ ẹ bá wá rojọ́ fún mi olódì méjì, bẹ́ẹ̀ bá wá rojọ́ fẹ́mi Muhammad, tẹ́ ẹ wá
Sallallahu alayhi wa
صلى الله عليه
fẹjọ́ sùn mí,
sallam.
وسلم.
tẹ́ ẹ pé kí n da, ó ṣeé ṣe kó jẹ́ ń pé ẹni tó ṣàbòsí òun ló rí àwíjàre mú wá, lẹni tí wọ́n bò sí kò láwíjàre tó lè fi gbìjà rẹ̀. Ó wá já sí wípé ẹni tí ó bòyàn sí, ànábì wa ń sọ fún wípé tí mo bá lọ dájọ́ náà, ń dájọ́ àbòsí o, àmọ́ àwíjàre tí mo rí, tẹ́yìn ń pè ní proof tí mo rí, òun ló jẹ́ ń dájọ́ náà bẹ́ẹ̀.
Allah.
Bí wọ́n tí mo wá dájọ́ ààrẹ fún, tó o sì mọ̀ pé ò jàre, tó o bá mọ̀ pé ò jàre tí mo wá dájọ́ náà, tó o bá jẹ́ mùsùlùmí lóòótọ́, tètè padà sẹ́yìn kó o sọ wípé ha, ya Rasulullah,
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
àwíjàre tí mo mú wá, mo kàn fẹ́ fi defend ara mi, fi gbìjà ara mi ni. Ó ti wá dájọ́ náà lérí àwíjàre tí mo mú wá, àmọ́ ànábì ń sòdodo sórí òun gangan ló jàre, èmi gangan lalábòsí.
Allah.
Ànábì ní tó o bá lọ ṣe bẹ́ẹ̀ tí mo fi wá dájọ́ òní, tí wọ́n ń lérò wípé ìwọ ló jàre, mọ̀ wípé ẹjọ́ tí mo dá fún ẹ o, ẹjọ́ náà ni mo dá fún ẹ.
يا سلام.
Allah sallallahu alayhi wa sallam.
Ànábì ní mi ní ṣàbòsí èèyàn láyéláyé. Àwa náà ẹ jẹ́ ká ṣọ́ra níbi ìwà alágàbàǹgebè. Ẹ rí wípé àrékèrèkè, ẹ rí àrékèrèkè òun ni gádàr, ká ní ìwà àrékèrèkè ó pọ̀ láàrin mùsùlùmí lẹ́nìí, àmọ́ àdára wa mọ̀. Ọlọ́run ọba nìkan ló lè ṣọ́ ni, Ọlọ́run ọba nìkan ni ó gbé wa lékè.
آمين.
Ìsìláàmù yìí á ṣe láṣeyọrí.
آمين.
Ọlá ànábì wa Muhammadu,
Àmín.
صلى الله عليه وسلم.
ọlá la ilaha illallah.
La ilaha
Títí fi dìgbà tá a tún máa wá pàdé, kájọ máa wà dáadáa, ire lájọ fi pàdé ara wa.
آمين.
Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín. Àmín. Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálẹ̀ janna onídẹ̀ra